Máa dìde.
Your lives will rise up in Jesus' name.
Ó kárí ọmọ yìí, ó kárí.
Well done.
Ẹ̀rọ àìfọ́n lẹ̀.
Leave them.
Gbogbo ẹ̀yin náà kọ́ yóò déwájú ẹ̀yàn yóò fi respect.
It is not everyone that will get to the front. It is people that will fix themselves at the front.
Mo gbàdúrà kan láì ìdájí àárọ̀ yìí.
I was praying a prayer very early this morning.
Láti nǹkan bí 4 a.m.
Since 4 a.m.
Mo ń béèrè kankan lọ́wọ́ náà.
I was asking God for something.
Ẹ̀gbọ́n tó lọ́wọ́ wí.
Do you hear what the Lord said?
Olúwa ní lọ rúbọ ẹ̀.
The Lord said, go and make the sacrifice.
Ìgbé.
Again,
Mo sì fún mínísírì kan 200,000 lọ́jọ́ Sátọ̀dé.
I still gave the ministry 200,000 on Saturday.
Gbàgbé. Mo sì 100,000 fáwọn èèyàn bíi mélòó kan jẹ́ ẹ̀ ń jẹrin.
I still gave people 100,000 like 4 days ago.
Ẹ bọ̀ kẹ̀.
Sacrifice again.
Kí lẹ fẹ́ dáadé? Àwọn ní kí lẹ fẹ́ sà?
Said, what do you want, sir?
Olúwa sọ nǹkan náà.
Then the Lord told me the thing.
Ó sì sọ tí màá ti ṣe.
And he told me where to do it.
Kò sí tó fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run lọ́fẹ̀ẹ́ o.
There's nothing you want to take for free from God.
Ọlọ́run kọjá gbogbo tẹ́ ń ṣe.
God is beyond all of these things you're doing.
Ó sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ayé á dìde.
Your lives will rise in Jesus' name.
Ọlọ́run ìgbàanì, Ọlọ́run ìsinsìnyí, Ọlọ́run gbogbo ìgbà kú iṣẹ́ rẹ̀ láyé mi.
Ọlọ́run ìgbàanì, Ọlọ́run ìsinsìnyí, Ọlọ́run gbogbo ìgbà kú iṣẹ́ rẹ̀ láyé mi.
Mo láìkí aago yẹn jọ.
I like the bell.
Ọlọ́run ìgbàanì, Ọlọ́run ìsinsìnyí, Ọlọ́run gbogbo ìgbà kú iṣẹ́ rẹ̀ láyé mi.
Ọlọ́run ìgbàanì, Ọlọ́run ìsinsìnyí, Ọlọ́run gbogbo ìgbà kú iṣẹ́ rẹ̀ láyé mi.
Kíyèsí, kíyèsí, kíyèsí. Ọlọ́run ìgbàanì,
Ọlọ́run ìsinsìnyí,
Ọlọ́run gbogbo ìgbà
ìgbà kú iṣẹ́ rẹ̀ láyé mi. Ọlọ́run ìgbàanì, Ọlọ́run ìsinsìnyí, Ọlọ́run gbogbo ìgbà kú iṣẹ́ rẹ̀ láyé mi.
Ó yá yípo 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 yípo. Ó yá ké ògo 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 ògo. Ọlọ́run ìgbàanì.
Tó bá mi ṣiṣẹ́ ló darí mi bẹ́ẹ̀.
It is the power that is working with me that is directing me like that.
Sáṣẹ tí má ti kò
Just do whatever I ask you to do.
Bí wọ́n ti ń tọ́ mi bẹ́ẹ̀ ni mò ń tọ́ ẹ.
I am leading you according to the way I'm being led.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Wá bí orúkọ Jésù.
You call the name of Jesus aloud.
Ohun tí ìtàn ilé wa gbé pamọ́.
What the history of my house has kept in my journey,
Nínú ìrìn àjò mi. Àgbélébù Kristi gbé jáde.
the cross of Christ bring it out.
Ohun tí ìtàn ilé bàbá mi gbé pamọ́.
What the history of my father's house is hiding in the journey of my life, the cross of Christ, where are you?
Nínú ìrìn àjò ayé mi. Àgbélébù Kristi dà. Gbé jáde.
Bring it out.
Bó ti pé ìṣe ló kà mí. Ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Honestly, ẹ kàn jọ ọmọ wòlíì ni àdúrà mi ò yé.
You are just sons of prophet. You do not understand the prayer I called.
Ẹ pé àwọn ọmọ wòlíì ni wọ́n mọ̀ tún àdúrà jù.
You know, it's the sons of prophet that knows the meaning of prayer most.
Ẹ̀fà tí máa lọ ìjọ wòlíì ẹ̀ máa ń bà mí.
Even if I go to the church of prophet, I used to be scared.
Ẹ kàn máa ń pè mí grandpa grandpa.
You just call me grandpa.
Ẹ̀ máa ń bà mí o.
I used to be scared.
Wọ́n take time láti gbóhùn Olúwa.
I used to take my time to hear the voice of the Lord.
Ohun tí mo lè máa sọ pé bàbá, mo wà lókè.
And whatever I say is, Father, you are at the top, and I am in you.
Mo wà nù ẹ̀. Ọ̀tọ̀.
That's all.
Because kò sí àdúrà tí wọ́n ti pè fún yín.
Torí, there's no prayer that has not been called to you.
Kò sí ọ̀rọ̀ àṣírí tí wọ́n ti fi hàn.
There are no words of secret that has not been shown to you.
Ohun tó lè mú kí sẹ́yìn sẹ́mi wúlò.
What can make my ministration to be useful is for heaven to lead me.
Ó ní kí ọ̀run máa tọ́ mi. Ẹ̀sà 58 pé ẹ̀mí Ọlọ́run yóò máa tọ́ ọ ní ohun gbogbo.
Isaiah 56 said, the Spirit of the Lord will lead you in all your ways.
Máa rò pé mo á crack joke bí.
Do not think I'm here to crack jokes.
Ọmọ kan kúrò lọ́dọ̀ wòlíì ọ̀rẹ́ mi kan.
Somebody left one of my friends that happens to be a prophet.
Wọ́n wá ń pè mí lẹ́ni afẹ́ wa mú wá bẹ̀ mí.
And they called me today, they wanted to bring the person to come beg me.
Tòró ó fara pa lórí pẹpẹ wa.
Because he was being bruised from our altar.
Mo sọ fún àgbẹ̀ ìjọ náà.
I told the boss back then,
Mo lọ sí ajá tó ń sọ̀rọ̀ kan lórí pẹpẹ.
where did you see this dog that is making jokes on the altar?
Program tí mi jẹ for 3 months.
The program that I did not eat for 3 months.
Eléyìí sọ̀rọ̀ bí bàbá Sàlá ló bá lẹ́rìn.
And this one is talking like Baba Sala, making people laugh on the altar.
Lórí pẹpẹ. Tí ọkà mi yẹn gbẹgbẹ tó fẹ́ gbà.
Where people are so thirsty and they want to pray.
Mo ní mo gbóhùn pé
I said, I heard the voice that heaven said he has beaten him.
ọ̀run lòun ti lù ú. Ọ̀rẹ́ mi mọ̀ mí.
My friend knows me.
Mi ò dédé sọ̀rọ̀.
I do not talk.
Mo ní
He exclaimed,
àwọn ọmọ bẹ bàbá olùwọlé mi kọ́ lẹ́bẹ̀ẹ́ Ọlọ́run.
we'll go and beg him. It is God you have to beg, not me.
Mi ò bá yọ sọ̀rọ̀
I do not joke with people.
You can't see me.
Ẹ lè rí mi nídìí àwàdà.
Yọ ẹ̀sùn.
Lift your hands.
Yẹ́n pé àdúrà tí mo pè fẹ́ tó gbà.
Do you know that this prayer I called for you that you didn't pray
Òun ló mú kó déwájú wòlíì kó wẹ́ farasin.
was what made you get to the presence of the prophet and your battles are hiding?
Aráyé rọrùn wòlíì tí ọmọ ẹ lọ.
The prophet that you went to see sees heaven and earth.
Ó rí tí gbogbo èèyàn kò rí tiẹ̀.
He sees the battles of everyone but refuses to see your own.
Ìgbà tí àáké bọ́ sí Jọ́dánì.
When the axe got into the river Jordan, it was the cross that brought it out.
Àgbélébùú ló gbé jáde. Níbo ló bọ́ sí ló wí?
Where did it fall into was what he said.
Ibí ló bọ́ sí.
This place, they could never see it at all.
Wọn lè rí nàrí láéláé. Nípa oore ọ̀fẹ́.
By his grace,
Mo ti wà ní Jọ́dánì, River Jordan lẹ́ẹ̀mejì.
I've been in River Jordan twice.
2015, I think,
2015
and 2022.
and 2022.
Mo sì máa wà bẹ́ẹ̀ lọ́dún yìí.
I will still be there this year.
O ò lè rí lẹ̀lẹ́ Jọ́dánì.
You can never see the depth of Jordan.
Omi àbàtà ni.
And it's a very dirty water.
Kì í sodò ńlá.
It's not a big sea.
Gbogbo ojú Jọ́dánì.
The whole of the space of Jordan
Kò ju bí irú bí ìsìnkì lọ.
is not far from this length.
Kò fẹ̀ tó dé ògùn pa.
It's not even as wide as Ogunpa River.
O ò lè rí lẹ̀lẹ́.
But you can never see the ground because it's a clear water.
Torí omi àbàtà. Ó ti jẹ́ Jọ́dánì tó.
As it was Jordan,
Ibẹ̀ ni àwọn akọni ti rí àyànmọ́ wọn.
that is when the heroes get to see their destinies.
Mo ní kò rí bẹ́ẹ̀.
You said it's not so?
Jọ́dánì Námánì ti sàn.
It was Jordan that Naaman got cured.
Jọ́dánì ní Èlíṣà ti gbàgbára lára Èlíjà.
It was Jordan that Elisha took power from Elijah.
Jọ́dánì ní àáké agbára ti bọ́ odò tá a gbé padà.
Jordan was where the axe of power got into the depth of the river and brought it out.
Ní New Testament, òkè Jọ́dánì ní Jòhánù ti ń rí Ọlọ́run.
In the New Testament, on Mount Jordan was where John sees God.
Jọ́dánì kan náà ní àyànmọ́ Jésù ti jáde wá.
This same Jordan was where the destiny of Jesus Christ came out from.
Why Jordan?
Kí ló dé tó jẹ́ Jọ́dánì?
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands up.
Ó máa ké bí àrá.
You will shout like thunder.
Ohun tí ìtàn gbé pamọ́
What the history has hidden in me.
àgbélébù Jésù.
The cross of Jesus Christ.
Gbé jáde.
Bring it out.
Ayáyá. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Aha. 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 Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Jésù.
In Jesus' name we pray.
Ẹ ti máa fẹ́ ṣe ìdí ẹ̀.
I will want to offend you a bit.
Wòlíì máa gbé
But prophet knows that
mi ní ṣe tọ́lọ́run sọ fún mi.
I will never do what the Lord never instructed me to do.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
The Spirit of the Lord told me something.
Tí ìpààrọ̀ àyànmọ́ yóò bá wà,
If there will be change of destiny,
ó ní ṣe pẹ̀lú májẹ̀mú omi tó ń sàn.
it has to do with covenants.
Májẹ̀mú omi tó ń sàn.
It has to do with covenant of a flowing river.
Ní ìkọjá Bẹ́tẹ́lì,
Above Bethel,
ọ̀run bá Jákọ́bù dá májẹ̀mú.
heaven made a covenant with Jacob.
Ibi bí mo gbọ́ wẹ̀ wọ́n lọ́rùn sọ ìṣáájú.
This is where I got to know that God is being partial.
Bí Olúwa ti sọ fún pé
This was what the Lord told me that
kò sí tí ń jọ́sí ojúṣàájú.
there's nothing called partiality.
Ojúṣàájú ni wọ́n ń pè lójú rere.
Partiality is what is called favor.
Ẹnìkan ti tò wájú àwọn alọ́ mú mi alọ́ mélòó mi nàtẹ́yìn. Ẹnìkan tó wájú àwọn
There's somebody at the front that was not chosen.
alọ́ mélòó mi nàtẹ́yìn.
We went to pick some other person from behind.
Gbogbo iṣẹ́ ojú rere láyé
The work of favor in this life, it doesn't pick people from the front.
mú yàn láti wájú. Ẹ̀yìn ni tí mú yàn.
It picks people from behind.
Gbogbo iṣẹ́ àánú
The work of mercy, this person is not worthy.
lágbájá ò yẹ àánú ni mo mú.
Mercy says, I pick him.
Alẹ́ tí wọ́n fà kalẹ̀ yìí kọ́.
This person that was brought down isn't the person.
Àánú ló ní.
Mercy says he's the one.
Bọ̀ ojú rere ẹ̀yìn ni ó ti lọ mú.
But favor, you will go and pick it from behind.
Gbogbo tí ojú rere máa mú ló máa ń dà.
Everything that favor picks is right and good.
Ojú rere mú Sọ́ọ̀lù látẹ̀yìn
Favor picks Saul from the back, from the house of Kish, the generation of Benjamin.
láti lè Kíṣì ìran Bẹ́ńjámínì. Bàtà mú Sọ́ọ̀lù jáde.
When Saul was brought out, he was the most high in Israel.
Òun ló ga jù ní Ísírẹ́lì. Gbogbo Ísírẹ́lì kan dé èjìká ẹ̀.
The whole of the Israelites as just as high as his shoulder.
Láti èjìká ẹ̀ sókè. Láti èjìká ẹ̀ sókè.
From his shoulder upward, he was the one that is tallest.
Òun ló dáa jù. Torí ojú rere ló mú.
Because it was favor that chose him.
Láti lè Jésè.
From the house of Jesse, favor picked David from the wilderness.
Ojú rere lọ mú Dáfídì nínú igbó. Nígbà tí ó jáde wá, àwọn Sámà Eliabu tí wọ́n rò pọ́n ní ọ̀dà.
When he would come out, the Shammah Eliab, that they thought they were the good ones.
Nígbà tí wọ́n tún rí Dáfídì, wọ́n rí pé òun ló rẹwà jù.
When they saw David, they saw that he was the most handsome.
Iṣẹ́ tó ju rere máa ń ṣe.
That is the work of favor.
But àánú ọ̀rẹ́ àwọn tí ò yẹ ni
But mercy, the friends of the unworthy.
yóò gbà fún ẹ.
Amen, sir.
Ọ̀rẹ́ àwọn tí ò sì kí ni
The friends of the unworthy.
kò ní í ṣe pẹ̀lú bó fáìn bó fáìn.
It doesn't have to do if you are beautiful or not.
Àánú ni kó dáhùn.
It is mercy that should speak.
Kò ní í ṣe pẹ̀lú ìmọ̀ ọ̀rọ̀ sọ.
It doesn't have to do if you are outspoken.
Ìtàn mi ò fi mí sípò tí mo wà.
My story doesn't put me in this position.
Ìbí mi ò fi sí sípò tí mo wà.
My birth doesn't put me in this position.
Ọmọ ìyàwó kẹrin ni mí.
I am the son of the fourth wife.
And according to biblical, ọmọ àgbèrè ni mí.
And according to the Bible, I am a son of fornication.
Mi yẹ àánú lèmi ni.
I am not worthy. But mercy said it was me.
Ó yà ìyá ẹ̀ lásán yìí.
Your mother is the last wife.
Àánú ni no, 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 no.
Mercy said no.
Òun ni.
He's the one.
Mo ní àmì ìkàwé.
Said, no, he's not educated.
Bẹ́ẹ̀ ni kò kàwé.
Mercy said, yes, he's not educated.
Ọwọ́ ẹ̀ ní àwọn pòfẹ́sọ̀ yìí tún máa jẹ.
But the professors will eat from his hands.
Can you see? Can you see? Mo fi òkè mi tó wà.
I want you to shout wherever you are.
Oore ọ̀fẹ́ kan sí.
I want a grace one more time.
Mo fi òkè.
I want you to shout.
Ohun tí ìtàn gbọ̀n bọ́lẹ̀ lọ́wọ́ mi.
What the history has taken off my body.
Àgbélébùú gbé jáde.
Cross, bring it out.
Ọ̀yà. Báwo ló ṣe pé? Bọ́lá pé ẹ̀rọ ẹsẹ̀. Jésù. Ọ̀yà.
In Jesus' name we pray.
Yọ̀ọ́ pé kàtà ó yí àyànmọ́ Jacob kan.
Do you know when the destiny of Jacob will be turned around?
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy today, not tomorrow.
Lónìí gan ni kò sí lọ. Áńgẹ́lì yóò fara hàn.
In Jesus' name.
Ọgbọ́n tí mo sọ.
Did you not hear what I said?
Mo ní áńgẹ́lì yóò fara hàn.
I said, in Jesus' name.
Pariwo pé bàbá.
Shout and say, Father,
Ẹ tún ayé mi tò látòrí sí.
rewrite my life from the source.
Ọ̀yà ọmọ tó lọ sá. Jésù. Látòrí sí. Ẹ tún ayé mi tò. Bó bá sọ̀rọ̀ ní kí ló ṣe kó bá. Listen, listen. Ẹ̀yin ọmọ yẹn gbàdúrà. Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Ọmọ wòlíì nìyí.
You are sons of prophets.
Mo fẹ́ kẹ́ surprise mi nínú àdúrà.
I want you to surprise me in prayer.
Mo fẹ́ wá embarrass.
I want to be embarrassed.
Ẹ kékan sá.
Shout very well, sir.
Bẹ́ẹ̀ tí wọ́n wòlíì yìí.
As you are looking at that, he's a prayerful man.
Aládùúrà ni. I think ìjẹ́jọ́ àbí.
Last week, you came to the mountain.
Ẹ wá sọ̀rọ̀ òkè lọ́wọ́ níjẹ̀jọ́. A jọ gbàdúrà.
We prayed together.
A parí 4:30.
We ended by 4:30.
Àwọn VIP Mo ní ká jẹ́ ká mú kọfí.
We got to the VIP. Said we should take coffee.
Àwọn pé mọ́ta wọn.
He doesn't know that I was deceiving him.
Àtàntí kan wà. Mo ṣe kọfí fún wọn.
I made the coffee for them.
Wọ́n mú kọfí.
They drank the coffee.
Wọ́n mú kọfí.
I also drank the coffee.
Àǹtí yẹn mú kọfí.
The sister drank the coffee.
Mo bọ̀
Said, I'm coming.
mo fẹ́ mú kan ní ọ̀sẹ̀.
I want to take something in the other room.
Mo ṣe wọ rúùmù lọ.
As I got to my room, I came down.
Mo sọ̀kalẹ̀. Mo ní ẹja lọ.
Let's go.
Ọ̀kadà mi gbé wa.
Say, you brought bike.
Àdúgbò ẹ̀fìn yẹn lẹ̀.
Say yes. Then leave that.
Ẹ̀fọn ní mọ́tò mi.
Come into my car.
Mo ní kọ́ ọlọ́pàá kan wọlé.
Said, I requested for an escort to come in with us.
Ẹ àwọn tó yẹ kó drive.
And the person that was supposed to drive, he already had the key.
Wọ́n ti mú kọ́kọ́rọ́. Èmi ló máa ní drive.
The Lord said I should drive.
Gbé wọn káàkiri inú igbó.
I was taking them round the bush.
Àwa lórí òkè mẹ́ta.
Then we got to three mountains before 12 noon.
Aago 12 tó lù. Mo gbọ́dọ̀ lọ parí pàdé
Because I must go and finish the program on the mountain.
ní orí òkè. Bá a sì dórí òkè.
As we got to the mountain, the second one, I changed the prayer.
Mo change àdúrà. Ẹ yà mí lẹ́nu.
Surprised me.
Kóòrùn ní tó wọ̀.
Before dawn, Ṣé rántí sá?
Did you remember? Àdórí òkè tó bẹ́yìn.
We got to the last mountain.
Àti orí òkè lọ.
As we were mounting the mountain, the sister was breathing heavily.
Àǹtí yẹn mí ẹlẹ́ẹ̀lẹ́. Ọlọ́pàá náà mí ẹlẹ́ẹ̀lẹ́.
Even the escort was breathing heavily.
Wọ́n bá mi, èmi àti èmi àti ẹni lọ.
I just looked at them. The two of us already left them behind.
Ọmọ tó yọ dàbí náà ti tẹ̀lé mi.
And the person that was holding my bag already came with me.
Wọ́n bẹ nínú ìrìnàjò èèyàn máa èèyàn kì í dúró dè èèyàn.
In the journey of destiny, you don't wait for another.
Àtúnṣe gbàdúrà.
As we were praying, he was the first to pray.
Àwọn ẹ̀kọ́ pray. Wọ́n wá pé àdúrà kan.
Then he called a prayer.
Mo like ẹ̀.
I love the prayer point.
Mo gba program.
When I took the program, I repeated the prayer.
Mo repeat ẹ̀. Kí n tó parí.
Before I finished, I said it again that let's challenge God.
Mo tún sọ wípé àdéjà challenge ọ̀rọ̀. Wá sọ fún ọmọ tó wà bẹ́ẹ̀.
Then I told people there, let's challenge my God.
Ẹ challenge Ọlọ́run. Ẹ challenge Ọlọ́run máa yọ.
Challenge that is God.
Kí Tó sú.
That before the end of the day, I want a surprise.
Mo fẹ́ ìyàlẹ́nu. Eré ni wọ́n pè.
They thought it was a joke.
Èmi náà gbà bí.
I was also praying the prayer.
Pásítọ̀ mẹ́.
As we left there, I went back to the mountain.
Mo padà sójú òkè. Àwa já wọn mú.
Then we dropped them off here.
A lè lọ.
And we are going.
Àyè lórí òkè.
As we got to the mountain, I finished the program.
Mo parí program. Obìnrin Yíbò kan ní. Obìnrin Yíbò.
An Igbo woman
Ó ní my sister ẹ̀ náà say I should give you money.
said, my sister said I should give you money.
Mo ní which money?
Owó wo?
Ó wá dẹ̀ mú jáde.
She brought the money out.
Owó kékeré ni o.
It was a small money, 20,000 naira.
20,000. Ó wá fún mi.
She gave it to me.
Ó ní and she said I should make a video call.
And she requested for video call on 20,000.
Lórí 20,000. No problem.
I said, no problem.
Náà máa bá sọ̀rọ̀.
I was talking to her.
Ah, I see you again.
Mo tún rí yín.
Wọ́n á pìtàn ẹni tó sókun.
Then she was telling me the story of Elenu Shosho.
Bàtà tí ń lórí igi.
That since we are using the tree, the plank,
The plank. Ìgbà inú tí máa ló ń mọ̀ bẹ́ẹ̀.
that she has known the place.
Mo tó àpá US.
Now she's in US.
Wọ́n á sọ̀rọ̀ kan.
Then she said something.
Mo máa ń sẹ́ni owó sórí òkè yẹn.
Said he used to send money to the mountain.
Ó ní bàtí kì í sọ́wọ́ mi ló máa ń sọ́wọ́ sí.
Said, but it doesn't get to daddy.
Ọ̀tọ̀ lẹ́ni tó máa ń pray fún mi.
Said if somebody has that prays for her.
Mo ní I don't know.
Said, I don't know.
Ó ní jẹ́ wọ́n wo àwọn project.
Said she should check the project.
Àwòrán.
We checked.
Mo jókòó padà.
I sat down again.
Mo sábà pé àti sọ pé kílẹ̀ tó sùn.
I knew that we already said before the end of the day, you should surprise us.
Wọ́n yà wá lẹ́nu. Bí mo ti jókòó padà, mo tó 30 minutes.
As I sat down back, not up to 30 minutes, ẹnìkan pè mí
Somebody call me. Tó ti bá mi sọ̀rọ̀ ní ìsìn.
that has spoken to me now more than 4 months.
It's more than 4 months. Wọ́n ní sir, I need your account number.
Said, sir, mo nílò account number yín.
Mo send it.
I sent it.
Credit my account.
And he credited the account.
530,000. Mo sábà pé kílẹ̀ tó sùn.
530,000. I know before the end of the day, I still sat down.
Mo tún jókòó. Mo bẹ̀rẹ̀ deliverance.
I began to do deliverance.
Ṣé wà lórí òkè? Ah, deliverance ọjọ́ yẹn. Mi ò dẹ̀ báyọ̀ ṣe deliverance mọ́.
And I don't even do deliverance again.
Àwọn náà ti ń dàgbà díẹ̀ díẹ̀.
We are growing already.
Ká fílẹ̀ bá wọn.
Let's leave it.
But situation warrant ẹ̀.
But the situation warranted my intervention.
Mo ṣe deliverance.
I did the deliverance.
Bí mo ti parí ẹ̀, mo ní ká tan generator.
As I ended it, I asked them to put on the generator.
Mo wá bẹ́ẹ̀ sí lọ.
And I went into the AC.
Mo wẹ̀.
I took my bath.
Mo lie down.
I lie down.
Mo rà kó tó ṣe kí
I saw my phone call shaking its body.
Mo tún wò.
I checked it.
Somebody sent to me
Ẹnìkan fi ránṣẹ́ sí mi 300,000.
300,000. Mo sábà pé kílẹ̀ tó sùn.
I know that before the end of the day, something must happen.
Amen.
Amen.
Mo tún pray.
I prayed again.
Nígbà tó time, mo gbọ́ oúnjẹ wá fún break.
When it got to time, they brought my food so I could break.
Around 7 p.m.
Around 7 p.m.
Mo ti jẹun tán.
As I finished the food, I lie down.
Mo lie down. Mo retí àti lọ gba microphone.
I was expecting to take the microphone.
Another person from Lagos
Another person from Lagos sent 300,000 naira again before the end of the day.
sent to me 300,000 Kílẹ̀ ò tó sùn. Are you ready?
Ṣé ti ṣetán?
Mo fẹ́ kó ké gan ni.
I want you to shout very well.
Tó o bá mí ní àdúrà yìí, ó yẹ kó o mọ̀ pa pápá lè jọ.
If you don't mean this prayer, you are not even supposed to be here.
Mo bẹ̀ yín pé ẹ má bọ̀ mí.
The callings, please mount the altar.
Ẹ tó báyìí.
Stand like this.
Ẹ wá náwó sí wa.
Now stretch your hands towards us.
Ọlọ́run àwọn bàbá ìta.
Where is the God of these fathers?
Kó tó dá kókó òru.
Before 1 a.m.
Ẹ yà mí lẹ́nu.
Praise me.
Ọ̀yọ́yọ̀. Ọjọ́ sọ̀rọ̀. Kó tó dá kókó òru. Báwo sọ̀sọ̀? Báwo sọ̀sọ̀? Wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀. Jésù. Olúwa.
Jesus, name we pray.
Ẹ wojú mi sà.
Look at me, sir.
Ẹ̀yin ẹnì kan ẹgbẹ́ ilé.
People of calling, listen to this.
A fẹ́ rí àmì látara yín.
We want to see signs through you before these people could believe.
Káwọn ètò gbàgbọ́. Nípa oore ọ̀fẹ́.
By His grace,
Mo wà ní àjà.
I was in Ajah,
CAC Gbaremu Center.
CAC Gbaremu Center, that they are launching.
Tí wọ́n ń yà sí mímọ́. Bí mo ti wọ bẹ̀, ó bá dájọ́ pé ariwo mi ló kù jẹ́ mú bọ́.
As I got there, those that were doing the program, they were just shouting my name.
Sẹ́mi mo jà sọ́ọ̀sì wọ́n.
Am I the owner of the church?
Wọ́n á pè kan ní wọn mo ní a.
Then I called one of them.
Ọwọ́ ẹ ti pọ̀ jù.
This honor is too much.
And he said something.
Wọ́n sọ ohun kan.
Ó ní ọ̀run ló ra yìí fún yín.
He said, it is heaven that has bought this honor for you.
Pé tẹ̀gàn ló kù.
That it's except you want to reproach it.
Kò síbi tẹ̀ wọ̀.
There's nowhere that you get to that even the heavenly host will not know that you have arrived.
Tó gun ọ̀run kò ní mọ̀ pé dé. Mo sì bá bàbá àgbàlagbà wòlíì ńláńlá.
And I met the big and great prophets there.
Àti àyà ńláńlá wòlíì.
And great prophetess.
Ariwo mi ló kù tẹ̀ wá.
They were just mentioning my name.
Ìgbà kan kò rí bẹ́ẹ̀.
It was not like that some times ago.
Sọ wà mí sá.
Are you here at all?
Mo fẹ́ pariwo gan.
I want you to shout very well.
Ẹ̀yin tẹ́ jókòó sí mo ká mi ṣe mi.
Those of you sitting, do you know I really pity you?
Owó àyàmọ́ lànà yìí o.
We are on the train of destiny.
Mo máa pè gan.
You will shout.
Jẹ́ kó di mímọ̀ pé
Let it be known that I have God.
mo ní Ọlọ́run. Mo ṣe kí ni?
I have God.
Mo ṣe kí ni?
I have God.
Ó yá àdó. Listen. Ẹ sọ̀rọ̀. Jẹ́ kí mímọ̀. Mo ní Ọlọ́run. Ó yá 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 yá. Yes. Wá.
Jesus, we pray.
Ẹ má bínú o.
Do not be offended.
Ohun tí màá fi sọ̀rọ̀ lẹ́nu lé mọ́tò 5 or 10 minutes.
What I will use to talk will not be 10 minutes.
Mo fẹ́ gbọ́ ẹ̀rí lọ́la ni.
I want to hear testimonies tomorrow.
Mo máa pè fún testimony lọ́la.
I will call for testimonies tomorrow.
Ayé mi yàtọ̀, ẹ̀yin náà mọ̀.
My life is different and you know it.
Èmi ń sin Ọlọ́run ọ̀pọ̀ ìyanu.
I don't serve a God of doubt.
Ìyẹn ò sínú sísẹ̀ mi fọ̀ mí.
That is not in my system.
Ẹ pariwo sá.
Shout, sir.
Ẹ̀yà kébì àrà.
Let us shout like thunder.
Mo fẹ́ kó mí ni ẹ̀.
I want you to mean it.
Ẹ wo mi.
Look at me.
Etí tako ìyanu nínú ayé mi.
What is going against miracle in my life?
Àwọn èèyàn ń ròyìn pé àdúrà ń gbà ń bí.
People are announcing it everywhere that prayers are being answered here.
Kíní yẹn ò jẹ́ kí tiẹ̀ gbà.
But that thing doesn't allow yours to be answered.
Etí tako owó Ọlọ́run nínú ayé mi.
What is going against the miracle of God in my life?
Wà ní jáde. Ó yọ̀yọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Ó yẹ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Olúwa.
Jesus, we pray.
Mo pòwe kan fọláyà.
I made a proverb to Daddy Olaiya.
Ó wojú mi.
He looked at me.
Ó mirí.
He nodded.
Ó dìde.
He stood up.
Mo ní there is a friend for a season.
Àwọn ọ̀rẹ́ kan wà fún àkókò kan.
There is a friend for a reason.
Àwọn ọ̀rẹ́ kan wà fún ìdí kan.
And there is a friend for a lesson.
Ọ̀rẹ́ kan wà fún ẹ̀kọ́ kan.
Dákẹ́.
He kept quiet and he nodded.
Ó ní oyè mi. Ó padà wá.
He came back.
Ó ní bá mi.
Said, my father, that word is heavy.
Ọ̀rọ̀ yẹn wúwo. Ó ló yé mi.
Said, I understood.
Ẹ pariwo sá.
Shout, sir.
Sọ pé tó bá bá yẹn sáwọ́dà sí mi, inú abíbí sí ẹ.
Do you know that if you're making jest now, I will be so angry with you?
Áńgẹ́lì tẹ́ ń lò fún mi lákòókò ìdá.
Where is the angel that I serve for me at this time?
Ọlọ́run tó pe Máyọ̀wá o.
God, I call Prophet Mayowa.
Tó pe Olúfẹ́mi òní.
Secret.
Ju pé à ń pè é.
Apart from we calling him, not looking at where we are left to, and he answers us.
Láì wo bí a kù sí. Ó dẹ̀ ń dáhùn. Àfi tó o bá pè é.
Except you don't call him.
Aláàánú ni.
He's a merciful God.
Ìyẹn yé mi kan.
I understand that part very well.
Ọlọ́run yìí ṣe kì í ṣe ẹ̀gbọ́n daddy ẹ̀.
God is not your uncle.
Ẹ̀gbọ́n daddy ẹ̀ méjì sẹ́yìn. Ẹ̀gbọ́n daddy ẹ̀ bá wo ni tó bá wo bí ẹsẹ̀ bí mi kò tẹ̀ ní ṣàánú.
If your uncle looks at the way I was given birth, he will not even show mercy.
Ó lè gbàdá lé mi lọ kó ní kí n máa bó sọ̀kò.
He might give me cutlass and tell me to cut grasses.
Yàrá ní bó tèmi ṣe jẹ́.
If they say, "Who am I?"
A ní kò léèyàn.
He say he doesn't have anyone.
Bọ̀ Ọlọ́run ni òun pé kò léèyàn.
But he is God. He doesn't even look at it, I don't have relatives.
Ó sì fi mi sọ lórí àwọn èèyàn.
And he still made me the head over people.
Mí ara ẹ̀, mí ara ẹ̀, mí ara ẹ̀.
Shake yourself. Shake yourself.
Amen.
Amen.
Ibi táwọn ti bẹ̀rẹ̀ sí bà mí.
Where I began to get scared.
Nígbà mo dé ìpele.
When I got to the stage that we are killing a whole cow without having any festive period.
Láti dápa màlúù. Láì sọdún. Ìjọ òde padà. Friday. Mo ní bẹ́ẹ̀ sẹ́ni ẹja kéékèèké o.
So the way you're buying fish little by little, I don't like it.
Ẹ lọ pa màlúù.
Go and kill a cow.
Ìgbà kan kò rí bẹ́ẹ̀.
It was not like that some times ago.
Àlẹ́mi àti ìyàwó mi ata dúpẹ́.
Said, I and mommy bought pepper.
Ara tá a fi. Àwa ara jọ.
Then we bought it.
Ayé musikandabia. Mo pàṣẹ.
I decree.
Àmì méje ló ṣe.
You say seven amen.
Ó sì jáde lára. Ọ̀rẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ Baba Lucas.
My friend at Epe,
Mo mọ̀ gbọ́dọ̀ bá a bá ń sọ̀rọ̀.
you see here whenever we are talking, he said we have killed seven cows within a week.
Aláta màlúù méje láàrin ọ̀sẹ̀ kan. Wọ́n lè pa 13 láàrin ọ̀sẹ̀ kan.
They can kill 13 within a week.
Bẹ́ẹ̀ mo gbàdúrà.
Then I was praying.
Ọjọ́ òní ayé mi ó máa yé àwọn yìí.
When will my life meet up with these people's lives?
Ayé tíyàwó mi ò ní máa wọlé ẹja kiri mọ́.
The life that my wife will not be looking for the head of fish again.
Tó wà ń bí.
Are you here?
Ọjọ́ ńlá ẹ̀mẹ́ kó sọ̀rọ̀.
You better open your mouth and talk.
Wo mi, Olúwa pè mí àròyé nìyẹn.
Look at me. God has called me.
Àmìdá, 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 àmìdá.
That's my story. Where is sign?
Ẹgbẹ́ gan ni sà.
Shout aloud.
Ẹgbẹ́ gan.
Shout aloud.
Agbára ìgbà mi.
Where is the power of grace?
Bọ́ aṣọ ìpẹ́jù lára mi. Óyà. Ẹsẹ̀. Ẹsẹ̀. Ẹsẹ̀ lẹ́sẹ̀. Kábíyèsí. Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Ẹ má bínú o.
Do not be offended.
Mo fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ ni o.
I want something to happen.
Inú ń bí mi pẹ̀lú kí.
I am angry with the whole of this roof.
Kí ló dé?
What happened?
Láti bí a ti bẹ̀rẹ̀.
Since we started,
Wòlíì dẹ̀ tún ṣe, ó dẹ̀ tún ṣe báyìí, wọ́n tún ṣe báyìí lábẹ́ igi.
and the prophet still did birthday under this roof.
Why?
Kí ló dé?
Sọ̀sọ̀ wọn.
Is there no God?
Has God changed?
Ṣọlọ́run ti yí padà ní.
A fẹ́ mi ọwọ́ ẹ̀.
We want to shake his hand.
Mo máa pín sí wa ládùúgbà
I'll put you in prayers for the 3 days.
ní ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Á dẹ̀ rí àmì.
And we'll see signs.
Àwọn àta wòlíì lọ́rẹ̀.
They will not come and give the prophet a offering.
Ó ní rárá.
You don't have at all.
Ọgbẹ́ lórí 5,000.
You must have 5,000 naira.
Ó fi inú envelope.
You put it in the envelope, white envelope.
White. Ó wá gbàdúrà pẹ̀lú omijé.
Then you pray with tears that I send it into this calling.
Pé mo rán sínú ìpè. Ìpè gbé mi dìde.
Calling elevates me.
Mo rán sínú ìpè.
I send it into the calling.
Má gbàgbé o.
Do not forget.
Ọgbẹ́dọ̀ wà lẹ́yìn prayer request ẹ o.
You must be at the back of your prayer request.
Mo rán sínú ìpè.
I send it into the calling.
Ìpè gbé mi dìde.
Calling, bring me up.
Wo mi sábà.
Look at me, sir.
Àwa là ń pè bí ti dájọ́.
We are the ones that are not calling him like those days.
Ọ̀run dáhùn sá.
Heaven still responds.
Ọ̀kan nínú àwọn tó ti kọ̀ mí lẹ́nu ọjọ́ tó ti pẹ́.
One of the people that has rejected me long time ago came today.
Ó wálé mi. Ó rìn wá fún rẹ̀.
He came by himself.
Nǹkan kọ́kọ́ wá lọ́dọ̀ Sunday.
Ministry.
Èrò dẹ̀ pọ̀.
And people were much.
Ọmọ alágbẹ́sẹ̀ kọ́ yìí.
Is this not this person?
Bí mo ti parí, mo wá gbọ́ ọmọ fún un.
As I finished, then he gave me the child.
Mo pray fọmọ mo lọ.
I prayed for the child and I was going.
Níbo dé ọ̀kan nù tó ti kọ̀ mí lẹ̀.
Today, one of those that has rejected me,
Tẹ́tí padà gbẹ́jú mi lọ́gbà tẹ́ ní lárí tán.
that has left me when they became rich, you don't know anything.
Ọ̀dà àgbẹ̀tọ̀ mọ̀. Wọ́n á gbọ́ ọjọ́ tó ṣe bá wa.
If you hear what they have done to us,
Àwọn akọ́ yẹn lẹ̀.
they put people aside.
Àwọn tó rò pé ojú àwọn tó ti rò pé kò lè lọ, wọ́n á lọ.
Those that you think they can never go, they will go.
Ibẹ̀ mo ti kẹ́kọ̀ọ́.
That was why I got to learn a lesson.
Wòlíì pẹ̀lú Ọlọ́run rẹ̀ kì í ṣe pẹ̀lú ìyàwó ẹ̀.
The prophet and his God, not with his wife.
Wòlíì pẹ̀lú Ọlọ́run ẹ̀ ní àṣeyọrí.
Prophet and his God is a success.
Yàrá pé ìyàwó yẹn lè padà níyàn.
Do you know the wife can even leave?
Ìyàwó dẹ̀ máa mú mẹ́mbà lọ́dọ̀ prophet friend ọkọ rẹ̀.
And the wife will be taking the member to a prophet friend of my husband.
Sọ́dọ̀ ò pé ọkọ ẹ̀.
Has God not called her own husband?
Ó padà nìyẹn.
She has left.
Pé ìpèrè ó pé mi.
That your calling is not profitable to me.
Mo ráwọn tó pé.
I see people that are profitable too.
Ẹ jẹ́ gbàdúrà sí.
Let us pray, sir.
Ẹ̀yin ẹ̀yẹ yẹn kẹ́.
These people, I want you to shout.
Ó bomi.
Look at me.
Wọ́n ní Olúwa.
Lord,
Ó tó 72 hours.
before 72 hours, let me go into the room I've not gotten to.
Jẹ́ ń wọ yàrá tí mi wọ̀ rí. Ó yá. Yes, Lord. Yes, Lord. Yes. Olúwa.
Jesus name we pray.
Àwọn àtẹ̀tọ́ wá yẹn.
I and the people that came, then we are going,
Àjọ wa ń yí. Ayí gbogbo àwọn tí Olúwa ti ṣe.
went round the ones the Lord has done.
Nígbà tá a fẹ́ kó kejì.
When we wanted to go to the second one,
Ó ní èlò ní ìgbà bíi.
said, how much do you take here?
Wọ́n láàgbówó.
Said, we are not taking money.
Ó lé ní ògè wọn gbó.
Said, even at Rio, they take money.
Wọ́n ló ṣe gbére gan 25,000 per night ní.
Even at the place mentioned, it's 25,000 per night.
Wọ́n ní mi máa fi ń tó ṣe gbére.
Said, I don't know where the place is.
Èmi tí mi dé rí. Mo ní mi má bẹ̀.
Said, I don't know the place.
Àwọn adébì kan.
Then we got to a place.
Àwọn AC tó wà ní àwọn ọdún yẹn.
There are ACs in the rooms.
Àyè náà máa wọ bẹ̀ náà. Àwọn adébẹ̀.
Then we got there.
Ó lè lẹ́gbàá.
Said, how much do you take?
Ọlọ́fẹ̀ẹ́ ni.
Said, it's free.
Àwọn ọlọ́run yẹn fún wa lówó.
Said, the Lord gives us money.
Àwọn ọlọ́run náà ná fún ọ náà lówó.
He said, even they that give us money.
Ó nínú eléṣì.
Said, this one that has AC,
Ó ní 35,000 ní lọ́sẹ̀ kéré.
this will be 35,000 at the place mentioned.
Wàhálà àti ẹnu.
That's your own problem.
Ẹ̀yin ẹ̀ yí kiri.
You are the one going about.
Ó wá pè mí kan.
Then he called the language.
Omi dẹ̀ fẹ́ bọ́ lójú.
Tears almost got rolled out of my eyes.
Prophet, àmọ̀ pé Ọlọ́run yìí ti dé.
Prophet, we never knew your God has arrived.
Mo ní mọ́mì.
I said, Mommy, so did my God travel before?
Sọ Ọlọ́run mi travel tẹ́lẹ̀. Ó ní irọ́.
Said, no.
Ẹ̀kọ́ àmọ́ kan àmọ̀ kó ti dé.
We didn't know that he has come.
Yé! Sọ wà mí.
Are you here?
Mo fẹ́ pariwo tó pariwo.
I want you to shout the kind of shout you've not shouted before.
Olúwa ṣe táwọn tó ti gbàgbé mi ó fi gbúròó mi.
Lord, do what those that has forgotten me will make them hear of me.
Olúwa ṣe kí ni?
Lord, do what that will make people that has forgotten me to hear about me.
Olúwa ṣe kí ni?
Lord, do what people that has forgotten me to hear about me.
Ọ̀yà àdúrà.
I will pray.
I will read just a verse.
Màá ka ẹsẹ̀ Bíbélì kan.
Second King chapter 2 verse 14.
Second Kings chapter 2 verse 14.
Ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀. Ó sì lu omi náà. Ó wí pé, níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà?
And he took the mantle of Elijah that fell from him and smote the waters and said, "Where is the Lord God of Elijah?"
Nígbà tí òun pẹ̀lú sì lu omi náà,
And when he had smitten the waters, they parted hither and thither.
wọ́n sì pínyà síhìn sọ́hùn. Èlíṣà sì ré kọjá.
And Elisha went over.
Very powerful word.
Ọ̀rọ̀ tí ó ní agbára.
Ọ̀rọ̀ yẹn jáde ní yàrá ìṣòro.
Those words came out from the room of problems.
Nínú kí Èlíṣà rá sí òkè Jọ́dánì,
Either Elisha to just vanish on Mount Jordan and the animals would eat him up, or miracle should happen
kẹ́ranko dẹ̀ pa jẹ, tàbí kíyanu ṣẹlẹ̀, kó padà síbi tí sẹ́lẹ̀ ó ti bẹ̀rẹ̀.
and go back to where his work would begin.
Alọ kó amúlọ gba agbára ní Jọ́dánì.
He was taken to take power at Jordan.
Jọ́dánì kọ́ láyé rẹ̀ ó ti dà.
Jordan isn't where his life will be profitable.
There is a land of possession.
Ilẹ̀ ìní wa wà.
There is a land of showcasing.
Ilẹ̀ àfihàn wa wà.
Yàrá rẹ̀ o lè délẹ̀ ilẹ̀ ìní rẹ̀.
Do you know you can get to your land of possession?
Síbẹ̀ kí síbẹ̀ làwọn èèyàn ti bú ẹ.
And that won't be the place people will hear of you.
Mi lè gbàgbé tuntun mo pa ní youth center mi.
I cannot forget where I did and you said that here.
Ọlọ́run fi mí dára mẹ́.
God really used me there.
Olúwa fi mí hàn mẹ́.
And the Lord never showcased me there.
Torí kìí ṣe lẹ̀ fi hàn.
Because it wasn't my land.
Olúwa fi mí dára nínú ọgbà NTC.
Lord used me in NTC.
Èmi mo já ìdè
I am the one that broke the shackles
tí gbogbo àwọn kọ́mpìnì mi ò fi liquidate mọ́.
that made all of the companies there not to liquidate anymore.
Wọ́n á lò fọ́dún kan máa ń gbé lẹ́nu, wọ́n máa ń jẹ gbèsè.
They don't use it, they just go into debt.
Olúwa ò fi mí hàn mẹ́.
And the Lord never showcased me there.
But when I march Ẹlẹ́nu Ṣoṣo
But when I got to Elenushonsho, nínú igbó,
in the wilderness, Bíbélì pé ọmọ náà sì ń dàgbà.
the Bible said the child was growing and he was in the wilderness till his day of revelation.
Ó sì wà ní aginjù títí ọjọ́ ìfihàn rẹ̀. A sì fa orúkọ yẹn sókè bíi.
And the name was brought up.
Bọ́ kò lè rí bẹ́ẹ̀
But it cannot be so
bí o bá pàdé agbára kan ní Jọ́dánì.
if you don't meet with the power at Jordan.
Agbára kan bẹ Jọ́dánì.
There is a power at Jordan.
Agbára tí ń gbé ẹ̀gàn mì.
The power that swallows reproach.
Bí Jésù ṣe jẹ́ olùgbàlà tó,
As Jesus happens to be the Savior,
Jọ́dánì ní ẹ̀gún ẹ̀ bọ́ sí.
Jordan was where his stone fall into.
Ló tó dìde bí òmìrán.
Was when he rose up as a giant.
Ó kọjá ní gbogbo Gálílì.
He went through the whole of Galilee.
Ó kọjá Násárẹ́tì.
He went through at Nazareth.
Èdè ò jáde sí pé
No language came forth to him that this is my beloved.
èyí ni àyànfẹ́ ọmọ mi. Bọ̀ nígbà tó dé Jọ́dánì, tí a rí bọ́mí Jọ́dánì, ohun mẹ́ta ló ṣẹlẹ̀ Jọ́dánì.
But when he got to Jordan, and he was put into the river Jordan, three things happened at Jordan.
Ẹ ti bọ́ọ̀lẹ̀ Jọ́dánì, ẹ ti
The reproach got down at Jordan.
ẹ̀gún bọ́ọ̀lẹ̀ Jọ́dánì, ègbèrè jáde Jọ́dánì,
And the thorns got down at Jordan. And the curses got down at Jordan.
àgbèrè bọ́ọ̀lẹ̀ Jọ́dánì.
Fornication got down at Jordan.
Torí irú ọmọ Júdà ni
Because it's a son of Judah that their father impregnated the wife of their son.
tí bàbá wọn fún ìyàwó rẹ̀ lóyún. According to Genesis 38,
According to Genesis chapter 38, I want you to shout wherever you are.
mo fẹ́ kó kẹ́mi tó wà. Ẹ̀yin àmì tó bá mi wọ Jọ́dánì,
Every sign that followed me to Jordan.
ẹ jáde.
Out!
Ọ̀yọ̀yọ̀. Listen. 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 Aha. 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 Listen. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Nǹkan bẹ lábẹ́ àkòrí tẹ́ mú.
There's something under the thing that you chose that you don't even know.
Lẹ́yìn kan mọ̀. Mi Níbo ni Olúwa Ọlọ́run Elijah wà?
Where is the Lord God of Elijah?
Láì sí èdè méjèèjì yẹn, ibẹ̀ yóò pé.
Without those two languages, that place is incomplete.
Níbo ni Olúwa Ọlọ́run Elijah wà?
Where is the Lord, the God of Elijah?
Ọlọ́run wo?
Which God?
Ọlọ́run tó gbé ẹ̀gàn mì.
The God that swallows reproach.
Ọlọ́run wo?
Which God?
Ọlọ́run tó pèsè ọ̀pọ̀ láàrin aṣálẹ̀.
The God that provides for surplus in famine land.
Ọlọ́run wo?
Which God?
Tó fi aṣọ yìí fún àwọn tí a gàn.
The good God that encloses people with a garment of honor for those that has been reproached.
Èyí kàpọ́ọ̀lì màsáyà kàpọ́ọ̀lì màsáyà. Mo fi kẹ́
I want you to shout.
àṣẹ Jọ́dánì dà.
Where is the authority of Jordan?
Pààrọ̀ mi kí n tó jáde lálẹ́.
Change me before I leave here tonight.
Ó yá. Ó yẹ sọ̀rọ̀ sí. Ẹ sọ̀rọ̀. Yes.
Jesus, I will pray.
Mo ti ṣe lórí fún pé mi nífẹ̀ẹ́.
I already promised that I wouldn't take your time.
Because ọ̀la ibi tí màá bẹ̀rẹ̀ lọ́la.
Because where I would start from tomorrow,
Ta ni Elijah?
who is Elijah
Ta fi ń béèrè Olúwa Ọlọ́run rẹ̀.
that made us to be asking for the Lord is God?
Bàbá àwọn àṣírí kan fún ẹ lọ́la.
I will show to you some secrets.
Ọlọ́run fèyí jù tó lè dá ọ lóhùn.
Before God of Prophet Feyijin could answer you,
Ọlọ́run ta ni fèyí jì?
who is Prophet Feyijin?
Ibẹ̀ láti wọnú gbọ́ àrùn tó là lórí.
That is when we'll go back to the slavery life that he has lived before.
Ibẹ̀ láti wọnú ọ̀kadà tó gùn rí.
That is when we'll go back to the life of riding a motorcycle before.
Ibẹ̀ láti wọnú ìgbà tó ń fi páìpù tọ̀.
That is when we'll go back to the life that he was peeing through pipe.
Ibẹ̀ láti wá wọnú ìyípadà rẹ̀.
And that is when we'll not go back to his redemption.
Ọlọ́run rẹ̀ tó lè dá wa lóhùn.
Before his God would respond to you.
Kó lè máa tó gbà lọ́la.
So you can know what you're about to hear tomorrow.
Nípa Elijah.
By Elijah,
Ará Tíṣíbì.
the one from Tishbite.
Ibi nìkan wà.
This is where something is.
Okay, thank you, Daddy.
Thank you, Lord.
Èèyàn mẹ́ta kan hàn mí.
There are three people here.
Olúwa sọ fún mi.
The Lord told me that, son, I am changing their destinies.
Ó ní ọmọ, mo pààrọ̀ àyànmọ́ wọn. Who is naked?
Taninike, who is Adetola?
And who is Adetola? Tọ́lá. Tọ́lá. Ẹ̀hẹ́. Ẹ ṣe ẹ wọ̀.
Come.
Ìyá Tọ́lá. Ìyá Níkẹ́. Ẹ̀kẹ́. Mo pàlàṣẹ.
I decree
Àyànmọ́ yín nígbà ṣẹ́gidà.
your destiny is in the wilderness.
Ó jáde wá lónìí.
Come out today in Jesus' name.
Thank you, Daddy.
Thank you, Lord.
Ẹ kéde sá.
Shout very well.
Má jẹ̀mú ìgbà nìyà.
Where is the covenant of those days?
Ẹ sọ ayé mi dàríyànjiyàn.
Change my life into confusion to other people.
Ó yá. Má Jésù. Jésù. Ńlá.
In Jesus' name we pray.
Ẹ má jẹ́ kí n ṣe yín sá.
Do not let me offend you.
Mi fi lájẹ o. Mi ò fọ́ lájẹ o.
I am not misusing this opportunity.
Ohun Olúwa ni o.
But it is the voice of the Lord.
Ẹ̀yin ẹ̀ tẹ́ bá máa wá bí lọ́la.
These people, if you would come tomorrow, please remind me so I could do it.
Ẹ̀rọ mi létí kì í ṣe o. Ó túlẹ̀ kó kéré tó.
No matter how small it is, even if it is not more than this bottle or ever water that you bring here tomorrow,
Kò bá máa jù ké. Tàbí ké fa ọ̀tà. Tó mú wá bí lọ́la. Omi odò tó ń sàn.
The water from a flowing river.
Mo gbọ́ ni.
I heard it.
Mo gbọ́ ni.
I heard it.
Kristi ni ẹ̀rí mi. Kristi ni ẹ̀rí mi.
Christ is my witness.
Omi odò tó ń sàn.
The water from a flowing river.
Olúwa ti bá yín sọ tẹ́lẹ̀.
The Lord has told you before.
I don't know.
Mi ò mọ̀.
Mo gbọ́ ni.
I heard it.
Lọ́la
Tomorrow,
omi odò tó ń sàn.
the water from a flowing river.
Mo ní wáyé.
Mo ní kí nìdí?
Olúwa ní àwọn kan wà níbí
The Lord said there are some people here.
tí wọ́n ti kùnà àǹfààní kan tẹ́lẹ̀.
They have failed an opportunity before.
Wọ́n ti kùnà ẹ̀.
They have already lost the opportunity.
Wọ́n fẹ́ dá padà.
It wants to be restored.
Nawọ́ ẹ̀ òkè.
Lift up your hands.
Èlíṣà wípé, níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà?
Elisha said, "Where is the Lord, God of Elijah?"
Lójú ẹsẹ̀ Ọlọ́run yẹn dáhùn.
And instantly, the God responded.
Kí ni ìdí tó fi dáhùn?
Why did he respond?
Ìdí tó fi dáhùn,
The reason he responded,
kò sí láàrin àwọn 50 tí wọ́n gbàbọ̀dè ti Èlíjà.
it was not at the midst of the people that advocated evil against Elijah.
Àwọn àtẹ̀lé ló burú jù. Àwọn àtẹ̀lé, the followers,
The followers are the most wicked ones.
yóò ti jin ọ̀gá wọn lẹ́sẹ̀ náà mọ́ wa.
They'll be looking for ways to just to destroy their masters.
Èlíṣà ṣẹ́mi ẹ̀
Elisha separated himself
pé come what may, come what may, bó tilẹ̀ kórí, I will never betray you.
that ohunkóhun tó bá jẹ́, bó tilẹ̀ wù kó rí, mi ò ní dá o.
Ìtí mu kí n rí kí n máa pa ẹ̀.
Whatever it is that I know about, I'm less concerned.
Kò kàn mí. Fèyí kọ́yìn kọ́yìn Philip kọ́yìn bí apá ìsòkè wọn náà gbélé gbé ẹ sáà ti gbé bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ti gbé kí lẹ́ ń fi lára mi?
What are you feeling?
Ẹ máa gbọ́ kí lẹ́ ń gbóòórùn lára mi? Kò sí agbé ọwọ́ ẹni sókè
There's no one that lifts other people person's hand that will not perceive the armpit.
tí ò ní gbóòórùn abíyá ẹ̀. Abíyá níbi tó kù sí.
And your armpit is when you are left.
Tí wọ́n bá dẹ̀ ti tẹnu ẹ gbọ́,
And if they should hear from you, you will not take whatever is carrying.
ò ní gbà tó rù. Ṣàpè tó kọ́ bá wọn 50 ní ẹ̀yìn.
Do you know that was what implicated the 50?
Wọ́n rí Èlíjà tán.
They saw Elijah, that the one that doesn't have a father.
Bẹ́ẹ̀ tó ní bàbá. Bọ́yá náà pé ọmọ àlè ni.
It's like, you don't know, he's a bastard.
Aṣẹ́wó ìyá ẹ̀.
The mother happens to be a prostitute.
Owó nàbì ló ń ṣe.
She's into prostitution.
Oorun kan ló yí lọ́wọ́.
It was a night that turned things around.
Ó lo káṣùlù kò wálẹ̀.
She used capsules, it didn't come down.
Kí ni a máa ń lò? Gbogbo ń tọ́ máa ń lò kò wálẹ̀.
Everything they used, it didn't come down.
Ọmọ yẹn sá ló ń bọ̀ láyé dandan ni.
The child said he was coming into the world.
Ó ní jẹ́ tàmọ́.
You will not let me make sales again.
Wọ́n èso tó lóyún.
They don't sleep with a pregnant woman.
Èlíjà ló ń bọ̀ láyé o.
Elijah said he was still coming to the world.
Ó dẹ̀ dáyé gbà.
And he got to the world.
Ìyá ẹ̀ tó wọ́n èso tó ló mọ̀.
The mother said they don't sleep with somebody that has a child.
Ó ní ọ̀gá mi.
He said, I'm less concerned.
Títí tó fi dàgbà.
Till he grown.
Náà sọ pé Elijah ará Tísíbì.
That was when they said, Elijah, the one from Tishbite.
Ìlú bíi tí wọ́n bí sí ní ẹ̀fẹ̀ mọ́lá.
It is the place that they gave birth to him that was called with him.
Tísíbì kọ́ ni bàbá ẹ̀.
His father wasn't a Tishbite.
Adé Tísíbì.
When we got to Tishbite, when we went to Jordan, that was when I did ministration for an hour.
Nígbà tá a lọ Jọ́dánì. Ibẹ̀ kò sì sẹ́yìn lọ́sẹ̀ fún 1 hour. Wọ́n ibà yẹn let's go money go where?
Go, go where?
Ọmọ mọ́tò.
Don't you know where I came from?
Gbọ̀ngàn.
I came from Gbongan.
Ibi
This place,
tí Elijah bá lè jáde bí
if Elijah could come out from here and became mysterious, they're expecting me in Ibadan.
tó di abàmì. Wọ́n retí mi Ìbàdàn. Ẹ ń gbọ́dọ̀ gbé tàn padà.
I must not go back there with story.
Mo yá lọ́wọ́.
I took it up with them.
Tó bá rántí.
If you remember, it rained.
Òjò rọ̀. Àkóónú ẹ̀.
We didn't leave.
Mo takú.
I was there. And we were praying.
Àgbàdua.
We were praying.
Àgbàdua. Gbogbo àwọn òyìnbó jáde.
The whole of the whites that came, they were also nodding.
Lẹ́tọ̀ bá ń ṣe báyìí.
Ọmọ ẹni táwọn èèyàn máa ń ṣe
When they saw that people were throwing their body, they didn't understand.
kò yé wọn. Wọ́n sì lédè wa.
And they don't understand what we are saying.
Bọ̀dé ní ká sọ òyìnbó.
But somebody was interpreting.
Wọ́n dẹ̀ ṣe báyìí.
They were also jumping.
Wọ́n ní wọ́n ti kó báyìí bì.
And said, they have implicated you here.
Elijah ara ti síbi.
Elijah, the Tishbite.
Níbo ni Olúwa Ọlọ́run Elijah wà?
Where is the Lord God of Elijah?
Lójú ẹsẹ̀ ọ̀run dá lóhùn.
Instantly, heaven responded.
Bíbélì wípé bí Jọ́dánì ti pínyà wájú ọ̀gá ẹ̀, ó pínyà wájú tiẹ̀ náà.
The Bible says, as Jordan parted before him, and he parted before him too.
Torí kíni?
Because of what?
Torí inú kan.
Because of one mind.
Ọmọ yẹn ọmọ tí wọ́n fẹ́ fún lọ́bẹ̀ tí wọ́n wá kiri fún yìí. Bọ́lá ọkọ̀ oríire. Amen.
Amen.
Torí inú kan
Because of one mind
tó ní pẹ̀lú ọ̀gá ẹ̀.
that he had with the master.
Àwọn 50 yẹn wípé ọ̀kẹ́jọ̀gbọ́n orí burúkú ni
Those 50 said, you will just inherit ill fate from him.
ẹni tí ò ní tán bí.
The person that doesn't even have a story of birth.
Ọ̀kẹ́jọ́ ó lé mi mọ̀, ẹ pa ẹnu yín mọ́.
You will just look like him. He said, I know. Keep short.
Àbùkù tẹ́ fi hàn mí,
And this thing that you're showing to me, I've seen it.
mo rí. Ẹ̀yin àtẹ̀lé, ìjọba ti tẹnu ẹgbọ́ àbùkù ọ̀gá ẹ̀,
And you, the followers, whenever they hear the reproach of your boss from you, there's no way you can go in this life.
kò sí tó lè lọ láyé, ó lè tó.
You can never be up to him.
Torí kò sí abíyá tó fẹ́ràn mú
Because there's no armpit that you perceive that wouldn't bring forth death.
tí ò ní irun ẹ̀gbìn. Náà
And you will be disobedient.
á fi ẹ̀gbin sí ọ lára.
He will put a debt on you.
Apọ́sítọ̀ wípé pẹ̀lú ìṣípayá ìfèdèfọ̀ ẹ̀bùn ìran síbẹ̀ àfikún kan sí mi lára.
Apostle Paul said, with this revelation and speaking in tongues and the spirit of vindication, still, there's something on me.
Ẹ̀gún kan bẹ lára mi nínú èyí tí mo gbàdúrà lẹ́ẹ̀kẹ́ni, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, ó dá mi lóhùn.
There's a thorn on me, of which I pray the first time, the second time, the third time. It responded, Paul, do not ask me again.
Paul, má bí mi mọ́. Níbẹ̀ bẹ́ẹ̀ ìṣòro yẹn gan, àbùkù yẹn gan ni mo fi ń lò ẹ̀.
Even like that, that problem, that reproach is what I'm making use of.
Mo ń sọ ẹ̀dá lágbára
I am making you a powerful one in your inability.
nínú àìpé ẹ̀. God will never call qualified people,
Ọlọ́run ò ní pe ẹni tí ó pé,
but he qualified the calling.
ṣùgbọ́n ó máa ń sọ ẹni tó ń pè di pípé.
That is it.
Bó ṣe rí nìyẹn.
Ẹ gbàdúrà tó kàn.
Let us pray the next prayer.
Mo ń lọ.
I am going.
Màá kàn sọ fún màá gbọ́ wọlé.
I'll just bless you and lay my hands on you.
Tó bá dọ̀la, màá bẹ̀rẹ̀ lórí ta ni Èlíjà.
Tomorrow, I'll start from who is Elijah?
Ìyẹn máa lé púpọ̀.
That will be very powerful.
Ibẹ̀ ló ti mọ̀ pé ọ gbàdúrà bí.
That is where you get to know that you will pray.
Ibẹ̀ ló dẹ̀ tó ti mọ̀ pé
And that is where you get to know that there's nobody that cannot be successful.
kò sẹ́ni tí ò lè dà fún. Òkè márùn-ún ní Èlíjà mú Èlíṣà lọ.
There are 5 mountains that Elijah took Elisha to.
Kó tó rí nǹkan.
He got to one.
Kó tó rí nǹkan.
Before he sees something, I will tell you the 5.
Márùn-ún máa tó fún ẹ. Olúwa rán mi sí Bẹ́tẹ́lì. Olúwa rán mi lọ sí Bẹ́tẹ́lì.
Lord send me to Bethel, send me to Jericho, send me to Northern, send me to Jordan.
Olúwa rán mi lọ Jẹ́ríkò. Olúwa rán mi lọ Dótánì. Olúwa rán mi lọ Jọ́dánì. Ó gbọ́.
He's wise.
Kò sí alágbára tí fẹ́ kéèyàn jogún.
There's no powerful one that wants anyone to inherit him,
Àfi bí ọ̀run bá wọ lára ẹ̀.
except the heaven pulls it out of you.
Mo ní kò rí bẹ́ẹ̀.
He said it's not so.
Nàìjíríà dọ́là tí wọ́n ná dọ́là ló máa ń bí kẹ̀kẹ́.
It is Nigeria that dollar is expensive. It's not expensive at other places.
Àwọn alágbára wa náà dẹ̀ kó dọ́là pamọ́.
And it's our powerful ones that are hiding it.
Ayé wo ò ní sí pẹ̀lú dọ́là kan fi dọ́là dáná sí alọ́run.
Our lives doesn't have to do with dollar. They are just using dollars against us.
Ó làwọn èèyàn sẹ́gbẹ̀ àwọn èèyàn pé fi dọ́là lẹ̀ fún dọ́là.
That is why people are advising that leave dollars for the owner.
Náírà lówó wa.
Naira is our money.
Èwo làbúrò dáná wò dọ́là sí alọ́run.
Why are we going into dollars problem?
Ọmọ
They did it intentional so you can become their slaves.
ká ẹ lè dẹrù wọn. Àṣírí rẹ nínú ẹ̀.
With me.
Ọ̀yà. Listen. Olúwa,
In Jesus' name we pray.
ẹ náà sí.
Stretch your hands towards me.
Ẹ̀yin Ọlọ́run yóò dára fún yín.
Where will you, people of God?
Ẹ fi mi àti bàbá méjèèjì lẹ ẹ bọ́ sí mi.
Leave me and these two prophets.
Everybody.
You come here.
Ẹ fèsì mi.
Face me.
Ẹ fọ àwọn méjì, ẹ fọ àwọn mẹ́ta yẹ àti ayé òbí fọ ẹ fi lẹ. Kà rí pé ojú ẹ̀ ní rí ojú mi.
Make sure you're seeing me.
Mo pa láṣẹ.
I decree,
Tí mi ò bá bẹ̀bẹ̀ fún bí tí mo wà,
if I do not beg for where I am, and the Lord took me there,
Olúwa mú mi débẹ̀. Ìrànlọ́wọ́ láì ságbé.
the help without begging,
Ìgbédìde
elevation
láì jẹ́ǹjẹ́ ìwọ̀sí.
without eating the food of disrespect,
Kí ilẹ̀ ọ̀la tó mọ́.
before tomorrow morning.
Ó yẹ gbà á. Àìlèmáìkà pọ́ọ̀lì màsáì. Mo sọ sí àwọn àyànmọ́.
I speak into these destinies.
Agbára tó fọmọ yẹ pamọ́.
The power that is hiding your own siblings.
Agbára tó ló dèwọ̀ ìran yóò ní dìde.
The power that says it's forbidden to your generation and you will not get to the top.
Iná kọ̀ọ̀kan ló bá. Àánú yóò fà ẹ́ dìde.
Mercy will elevate you in Jesus' name.
Ẹ̀yin tẹ́ jẹ gbèsè kó ló san gbèsè náà.
In Jesus' name.
Ẹ̀yin tẹ́ ẹ̀rí jẹ áńgẹ́lì ọ̀run kó sílẹ̀kùn fún.
In Jesus' name.
Ẹ̀yin tí ọ̀nà pé mọ́ májẹ̀mú ńlá ọ̀nà fún. Oh my God. Ẹ̀yin tẹ́ ti ń rò pé sí Olúwa gbàgbé yín ni.
Those of you that you're already thinking if the Lord has forgotten you,
Òní la sílẹ̀kùn rántí rẹ̀. Yóò dára fún ẹ.
it shall be well with you.
Ó ra àánú gbà.
Amen.
Ìlérí ó ṣẹ.
Amen.
Ó jìyà mọ́.